Opi Success OPY.
It's the
Lẹ́gbẹ̀gbẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀ ṣàkúṣàkú lẹ́gbẹ̀gbẹ̀ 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 ṣàkúṣàkú lẹ́gbẹ̀gbẹ̀ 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 ṣàkúṣàkú lẹ́gbẹ̀gbẹ̀ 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 ṣàkúṣàkú lẹ́gbẹ̀gbẹ̀.
Ṣàgbọ́nà mo ti ṣàgbọ́nà, ṣàgbọ́nà mo ti ṣàgbọ́nà, mo ti ṣàgbọ́nà, mo ti fagburu, mo ti fagburu. Ṣàgbọ́nà mo ti ṣàgbọ́nà, ṣàgbọ́nà mo ti ṣàgbọ́nà, mo ti ṣàgbọ́nà, mo ti fagburu, mo ti fagburu.
Ọmọ ẹlẹ jẹ́ kí n check ẹ̀, mo fẹ́ gbórí wọlé, mo fẹ́ taste ẹ̀. Ọmọ tí wọ́n kọlẹ̀ jẹ́ kí n send ẹ̀. Mo dẹ̀ lówó lápò tí mo lè fi price ẹ̀. Mo ti mú dógóyàró, mo ti máa lo mọ́. Mo ti mọ gidi gà, mo wá fẹ́ ṣọmọ. Má gbórí wọlé wà láì òní lọ mọ́. Àwọn ọmọ ológo 4G, wọ́n ti sáná wọlé o, wọ́n ti gbórí wọlé o, bóyá la máa lọlé o. Àwọn ọmọ ṣàkúṣàkú, àwọn ọmọ ṣẹpẹtẹ́rì, wọ́n fẹ́ wo tẹ́lì. Àwa ọ̀tájàn, àwa ọ̀tájàn, ọmọ ṣàkúṣàkú fóun bẹ́ẹ̀.
Ṣàgbọ́nà mo ti ṣàgbọ́nà, ṣàgbọ́nà mo ti ṣàgbọ́nà, mo ti ṣàgbọ́nà, mo ti fagburu, mo ti fagburu. Ṣàgbọ́nà mo ti ṣàgbọ́nà, ṣàgbọ́nà mo ti ṣàgbọ́nà, mo ti ṣàgbọ́nà, mo ti fagburu, mo ti fagburu.
Lẹ́gbẹ̀gbẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀ ṣàkúṣàkú lẹ́gbẹ̀gbẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀.